Kan tí àkàlàmàgbò rí tó fi sá, bí ẹyẹ gúnugún bá rí, á da ìyẹ̀bù ẹyin ẹ̀ ni.
Ṣéyàn ní àbáńgẹ́lì. You sacrificed everything for me. Your happiness, your pride.
Ẹ̀gbọ́n mi, ó yẹ kẹ́ bọ́lẹ̀ lórí kí yín now. This is your past.
Wá bí bàṣẹ o, nǹkan ṣe é. Ìgbọ́n wọn sọ fún ẹ pé kó yé sọ bẹ́ẹ̀ sí mọ́.
It's time for verification.
We need to leave now. It's a matter of life and death.
Bíbí, tó gbọ́dọ̀ àwọn bọ́ìsì ẹ̀ bá tó pa àwọn iṣẹ́ mi, tó pa mí dànù.
Eliminator, mo fún ẹ ní ọjọ́ 3 péré kó o fi eliminate gbogbo àwọn tó ń disturb wa.
You take this.
Ṣé bó mọ̀ pé ẹ̀ tó ṣe ṣe ẹ̀bá má ti wá sọ fẹ́ ṣiṣẹ́ ọlọ́pàá?
We actually try our best. Omi ló pọ̀ jù kalẹ̀ sọ.
Shut up! Mi ò mọ̀ mi, kò dé sí nǹkan tó kàn mí pẹ̀lú ọ̀ka. Tèmi ni pé kẹ́ ti ṣiṣẹ́ tí mo gbé fún yín.
Aṣọ mi ni sà.
Tó bá ti lọ wọṣọ ìwọ mọ̀gán tó fẹ́.
Aṣọ tó sọ pé o rà fún mi yẹn, ọjọ́ tí mo wọlé ẹ̀gbọ́n ẹ kì mí mọ́lẹ̀.
Ó tiẹ̀ da ìwọ fún àbúrò mi lóyún. Mo fẹ́ ní ọjọ́ 3 wàá gbà.
Èyí lọ́lọ́ ìpẹja ọjọ́ 3 ká ọjọ́ 13 ni sójú yín fọ́ ẹ̀rí ká mi ni wíwá ìjẹ́ ilé tó vacant tẹ̀kọ̀lẹ̀ plot ọmọ kan sí.
I love you, then I have to do this.